Ṣe é? Wọ́n dẹ̀ sọ fún ẹ pé say sorry, apologize, kẹ́ fún wọn lówó wọn tí ẹ̀ sì sọ half bẹ́ẹ̀.
Ẹ tí iṣẹ́ ti ṣiṣẹ́ bá ti fẹ́ mú òun ni kí gbogbo ayé lóun fẹ́ sọ̀rọ̀ láyé tá a wà 2025 pẹ̀lú mobile phone, òun ló fẹ́ show humbleness.
Iṣẹ́ kò tiẹ̀ san half bẹ́ẹ̀, tiẹ̀ san half bẹ́ẹ̀ o, iṣẹ́ kò san half yẹn olọ́fi ṣe white washing kiri.
Do you hear any part in that video that Naira Marley used this word to say, "Ah, I could have done better for me in this area. I take responsibility for more"? No, those two lines was never existed.
Ah, okay, say, I love, yeah, is that love there, yeah, is that love, yeah, is that love, yeah.
I don't know who's running these people. I don't know who's controlling them.
Take ah,
Philosophy of life, philosophy. Eléyìí ò ń ṣe metrics. À ń sọ̀rọ̀ gbogbo sókè ó láti balẹ̀, agbómi sókè ó òjò láti rọ̀ ó láti balẹ̀.
leave am make e try, the boy go humble am.
À ń sọ̀rọ̀ real philosophy of life. Tó bá jókòó bí táwọn àgbà ti ń sọ̀rọ̀ wá sọ fún ẹ. Kò tí ì late o, mo ṣe sọ fún ẹ, kò tí ì late.
Èmi ò mọ̀ bó ṣe láì pé ó ti late o, because ọ̀bọ̀dọ̀ òkú fúnra rẹ̀ ti ń sọ̀rọ̀. Náà tó ti late láti àṣà gbóhùn wọn láti jẹ́ owó wọ́n ń bínú, wọ́n ń jà ìsìn gbogbo ibi tá a ti ń gbọ́ tẹ́lẹ̀, wọ́n ń jà, wọ́n ń bínú délé, wọ́n kú dà sọ̀rọ̀ ni.
Ètùtù ẹ̀ wà, ọ̀dọ́ wà, ètùtù ewé oríjì wà fún MFM, ewé oríjì wà fún gbogbo ètùtù ẹ̀ ṣì wà. Tó bá
Bọ̀dọ̀ òkú ti fún ara wọn sọ̀rọ̀ o, àwọn fúnra lọ́wọ́ rojọ́ báyìí o. Mi wọ́n lè bá mọ̀ bọ̀bá bọ̀dá yẹn fún wọn láyè títí títí wọn ò gbọ́rọ̀.
Internet connection ẹ̀ dẹ̀ strong ìbàjẹ́.
Bọ̀dọ̀ òkú ti ń sọ̀rọ̀. Ó dẹ̀, you know the funniest part, he was giving it to that lady back to back.
Oh God.
The lady was trying to convince him.
Right.
He was telling the lady, say, I say irọ́ ni sẹ́ na you no know. And níbo ni kí ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tí alákọ̀ọ́kọ́ bá yí ẹ. The first game, if you did not understand the first game, how would you understand second game? So where do níbo ni kí ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ? Where do I start from? Ah, bọ̀dá kú ti bọ́ síta fún ara wọn o.
This is the second time I will. This is the second time I will open my mouth for me in this story. The first time was our first quiet
The guy go humble them. If he no humble by himself, tó bá humble fún ara ẹ̀, he go humble them.
what happened.
Like say he no be ọmọ Yorùbá. He go humble them. He no go gree lọ sọ fún yín yẹn. Go and listen to thief, thief, thief.
System lóde MFM tó ń wo orí táwọn irinṣẹ́ ò wọ̀ ọ́. Sí Amẹ́ríkà àti Putin, Trump àti Putin wọ́n jókòó lẹ́yìn lọ́wọ́ ìta lálásìkò. Látàgbà tí gbogbo wọn ti ná bí almost 200 billion láti dá proxy war tí ò dẹ̀ work. Amẹ́ríkà ní almost 300 billion.
Let's go. It's 123 àwọn èèyàn ti fẹ́ sọ.
Ṣé proxy war ń wò orí pé gbogbo àwọn irinṣẹ́ tó ń lò yẹn ò work mọ́ ni? Work now. If you're trying something that does not work, people are not keeping quiet. You could see yourself and say, "Ah, ọmọọba, bọ́ ẹ lẹ̀."
Ẹ ká máa gbọ́ bọ̀dá òkú lọ. Ẹ ká sórí máa gbọ́ bọ̀dá òkú lọ.
Need to speak to you. Like, have you, like, you need to introduce me to your lawyer. Do you have a lawyer?
No, I don't need to introduce me. That's what I just told my lawyer I want to do. So I think it's his own work.
No, but that's not how lawyers
Do you need to introduce me to your lawyer? I don't want to say much. Ẹ má bínú. Only I don't need to introduce my lawyer to you. That is what I told my lawyer to do, to terminate the contract. Wàá ṣèrè.
work.
What you say?
Even if you, I said that's not how, like lawyers.
You know what? I can't, you know what? Do you know what happened?
Your lawyer's gonna
My own life is at risk. Like I can't even sleep in my own house. You don't understand. So anything that will make
Yeah.
But you see, like, at risk of
me feel like this forever, I will.
Ọmọ yẹn sẹ́ máa lọ́nu
I feel slap this girl o.
when you say your life is at
Only that is not how life should be. Ìyẹn ni ah, báwo ni kí life ṣe rí? I can't, my own life is at risk. I can't even sleep in my own house. This guy, I fit slap this girl o.
ṣẹ́ni. Tí Netflix bá gbá story mú pẹ̀lú àwọn evidence tó wà lágbà $10 million ló lọ sínú àpò ẹ̀.
I fit slap this girl. What kind of nonsense is this? Like, what kind of me? Ah, me mo gba tí mo play kìíní, na me play am o, and I no hear. Mo ti sùn.
At risk, you at risk from who? Us. No, no one will ever do anything to you.
Okay, now after the first day now, yeah, after the whole thing happened like a week ago, Chicago was sending threatening message, which I have the whole record on my phone now, which I'm not joking about.
A week ago.
Like he was sending to me, I'm not about
Wọ́n ní ìfọ̀ yẹn náà ẹ̀rọ ọ̀fẹ́ ló kọ́ ṣe wọ́ọ̀dì ọ̀dà fún already.
Ní sùúrù o, ó ní sùúrù o, ó ní sùúrù o, wait o.
Ó ní pé after that week, ṣó fẹ́ ká tún wá sílé ẹ̀ àbí? Now ẹ̀dẹ̀ tún pé the same person yẹn padà. Ẹni tẹ́ ń threatening, ṣé fẹ́ ká wá sílé àbí? Ṣé they are sending threatening message to him. No wonder they are asking for that phone. They are asking for
You heard him say that I have every record on my phone.
I have every record on my phone. Ah, fóònù ọdún náà wọ́n support ẹ̀ ti pín gbogbo nǹkan tó wà lórí ẹ̀. Ìgbà tí màá lọ ṣe kọ́ọ̀lẹ̀ kan ní nǹkan tó wà lórí ẹ̀ tí ó ti lọ káàkiri, kò síbi kò ṣe ibì kan ló wà mọ́. Abájọ, imagine the likes of Iyabo Ojo come stay panpanpan. Are you sure that kò ní ti rí kinní? And don't forget, Iyabo say no let me start justice for Mohbad again. Àṣebi tí màmá yẹn ń lọ lélẹ̀, I no wan talk about Iyabo Ojo. Kẹ má lọ mú ìyá níyà sọ́wọ́.
Nobody said anything online.
No, that was what he said. He said it from he tweeted something and he made a live video too.
No, he said that, I think he said you had like a panic attack. I know what he said.
Ah,
Because he even asked me, oh, what should I say?
ta ló gbé sẹ́yìn?
And we just said like you had a panic attack because you did. Like when something like that happens, like it's a stressful situation.
No, I don't want to go back.
People like
Abeg, abeg.
And I don't even know why he's posting my dad and my mom online and posting me.
I'm not. I don't know what to even.
Like, that doesn't make sense.
I don't even know what.
So if I continue with him,
I haven't seen that video. I haven't that experience, but also like I just
You see, you posted his dad and his mom online. Now you are coming behind pé kó wá ṣe fẹ́ pátán ni. You posted his dad and his mom. Irú oppressor wo nìyẹn? Ọmọ tó dàbí. Ọmọdé kí n dákẹ́ jọ.
he wants me to leave, I will, because I can't continue being beaten. This is not the first time this shit happened. This is the second time.
So who beat you the first time?
My parents is even. I didn't beat me, but the first thing that happened the first time is even worse than the second.
N ti lọ gbé sẹ́yìn mi mọ́.
What are you talking about, that NDLEA situation?
And yeah, that was even worse because I was hit with a gun and nobody even do anything about it. And I was
Yeah, but you know that one didn't have anything to do with us directly. That one you can't, it's not necessarily us.
no.
Obviously, it's a bad situation, but
I mean, I won't like to talk about anything like that. I just want to stay silent for you. I swear to God, I won't like to just go into.
yeah, but then even that situation, you know that kind of I know you said you don't want to talk about it, but even that first situation, yeah, you know that that wasn't necessarily anyone's fault. Like that wasn't that just happened.
You feel You know, it's never that I got to be signed. It's not you, and it's me and him that we used to talk, and it's me and him that knows what.
I understand, but you can't. But even you even know that obviously when that whole situation happened and you went on live, like it was just because of everything was just heated and nobody knew what was going on and everybody was just a bit like paranoid.
Yeah, then, fine. Nobody know what was going on. I'm not even ready to say anything. And but the only most painful part is whenever things go up like that, you will always come online and say, "Am I on drug? Am I on?"
No, but when even then, when that happened, nobody said anything online. Nobody said anything online.
No, that was what he said. He said it from he tweeted something and he made a live video too.
But no, he said, I think he said you had like a panic attack. I know what he said. Because he even asked
After the whole thing happened like a week ago, C Black was sending text message, which I have the whole record on my phone, which I'm not joking about. Like, he was sending to me, and he was with Naira then too. On the live video, they were saying, every other thing.
I saw the live video and
He said C Black was sending 20 message to him that ṣó ti fẹ́ ká wá sílẹ̀ àbí ìwọ ṣó ti fẹ́ ká wá sílẹ̀ iṣẹ́ ọ̀gá yín lẹ̀ ń jẹ́ now àbí they were both signed.
And he said he has the whole evidence with him.
Yes.
He said he has the whole evidence with him.
So the iṣẹ́ ọ̀gá yín lẹ̀ ń jẹ́ now. Kí ló ṣe fún yín? Ẹ sọ̀kan tó bá ṣe sójú pé wá sọ pé òun ò fẹ́ manager lọ. Ẹ sọ̀kan tó ṣe tó le tó yẹn. Ẹ àwọn èèyàn dá and people make want us to believe in nonsense. Me, I say I no be no matter how you see this thing, ó dúró síbẹ̀, kò sí kan tó máa change ẹ̀.
Yeah.
I didn't hear what anything C Black was saying, to be honest. I didn't hear that.
If you don't know it, me, I know by myself. I have the old screenshots. He was saying, Naira has my babe. He will post it to everywhere. And yes, he did. The next day, I saw my dad and my mom without me even telling him. He made a video the first time. I saw my dad and my mom on this. Even me by myself, I've never posted my dad and my mom before by myself. And I have my reasons.
But listen, but
And I don't even know why he's posting my dad and my mom online and posting me.
I don't know what I don't know what
And that doesn't make sense. So if I continue with him,
I haven't seen that video.
Kò jẹ́ kó sọ̀rọ̀ ọmọ ìgbére yìí.
Yeah, but you know, Mohbad, you know me, like I like to talk to you just so we understand certain situations.
No.
You know what I'm saying? Just hear me out. Just hear me out what I'm saying, yeah? If I now say to you that, oh, my life is in danger, if anything happens to me, it's Mohbad that did it, yeah? And then God forbid, something happens to me, even if it's not you that did something to me, people automatically assume that Mohbad did it because of what I said.
Okay, yeah, fine.
Now, let me just finish, yeah, let me land.
I like the way you.
Let me land.
That is how they bully, even on TikTok or Facebook. Don't you see when they want to bully you, they go and look for your parents? Don't you see àwọn ìyá wèrè yẹn tó máa ń bully? Don't you see that parents ló máa lọ gbé tó máa máa ṣépè tó máa máa wá gbogbo family ẹ̀? Do you not observe? What they were doing now about to do it for me, they say, we go and bring our husband, we go and bring our husband. They go and bring another person's husband. That is how they do. Putting his family outside there, It's just a way to just scare him. To tell him, I'm a drag bàbá ojú ẹ̀ máa káyé.
Let me land. So now,
Why putting his family outside? Ìwọ àtẹ̀yàn jọ náà, you carry your papa and mama outside. And this guy say he has never posted his own family. And he has his reason. You are coming back to mediate between them. Like, I don't understand. Ẹ wá ń sọ nísìnyí pé na him wife say make he no come, na friends around him. Even if dem no tell am make he no come, e no get sense. Small fight na don throw fire for the whole house. You still want that person to come back. No say ìjà tí ọba fẹ́ kíyàn parí yàn kí n jà tán ni. You go remain. They want him to come back. If you have anything in his phone, if you have anything in his iCloud, if you have anything in his iCloud, kàn gba gbogbo ẹ̀, kàn gba èyí tó wà lọ́pọlọ ẹ̀ gan kàn gbà. But it is what it is. Ó ti fohùn lẹ́ẹ̀kó tó lọ.
well, people want to protect them, but if you want to now protect yourself, if you now see me and I'm a bit anxious, like you're a bit nervous, like, oh, you know, how is Gabby feeling? Is Gabby still feeling threatened by me? Is Gabby just saying like I'm gonna do something?
Ẹ Gabi.
You might want to just take a picture, take a video just to show, like, look, I've spoken to Gabby and she's calm now. Like, it's not that I'm never gonna harm Gabby. So I'm not gonna be upset with you for doing that because I know that, oh, you just did it to protect yourself because of, you know, I had a moment where I was paranoid. It's not about, oh, nobody, like anything like that. It's more so just, okay, that was the situation, but the situation is resolved. I just took this just for my own insurance, just in case, you know, someone said I tried to do something to Gabby and I didn't. That's why I'm taking this picture or video.
But finally, what I said then that people will feel like I don't know what I was saying finally happened. Oh, they beat me like they never beat me before for my whole life. Nobody has ever touched me before that way. Even my parents, like, even nobody.
But you
Why would they fight? Why would they fight? Me, even me, I didn't fight. So why would they fight? Are they mad? They are coming here for like the second time. Never knows that other dancer.
And then like, that's how now me and them are talking about why would they fight?
Never knows that producer. Never will ever tell me.
Why would they fight? Why would they leave Mohbad?
This girl dey vex me.
Why would they fight Mohbad? So it's just very hard to understand the situation because everybody is saying that, oh, we're family, why would we fight each other?
But there is a video. Like now, if there is not a video of this thing, there is no way I will come online now and say they beat me and people will believe me.
Yeah, but even the video was the video online
But it's me that felt the pain by myself now. Like it's me that knows how long I used in the hospital. The first time I spent a lot of money in the hospital. Now to my life, I said he paid for it. Okay, fine. I paid that one. The second
The first time I spent a lot of money in the hospital, Naira came outside and lied that he spent the money. Don't forget that in this video today, Naira said òun lòun take care ní hospital bill. This boy ti sọ́nsìn, only the first time I spent a lot of money in the hospital, Naira came out and lied he spent money on me. Na him dey talk am o. Ṣé ti gbọ́? Bọ̀dá òkú ló sọ̀rọ̀.
Wow.
time too. I will not be going to hospital every 7 months. Like my health is number one to me.
Ìyá.
If I'm not alive, my parents, my family, there's no way for them to feed. You understand? So
Ìyá. Oníṣẹ́ I will not be going to hospital every 7 7 months ni. Only my life is important to me. If I'm not alive, there's no way my family, my parents, they're gonna feed. And you still keep their money. Má lọ kówó wọn fún ayé ẹ bàjẹ́ nìyẹn. Má lọ kówó ìyẹn oúnjẹ wèrè lówó o. Èṣù ló jẹ́ lówó lọ kówó ẹ̀ fún o. Má lọ kówó ẹ̀ fún. No go give him mama, him papa, him wife for him their money. Make kọ́ lọ pin tó bá máa pin kọ́ pin tó bá ti pin tó bá dẹ̀ bára wọn sọ̀rọ̀ mọ́ àwọn lọ́mọ. Go and give him his money. Lọ fún lówó ẹ̀, I don tell you. Wo oh tẹ̀tí mọ anything. If I'm not alive, there's no way his parents, his family, everybody will feel. That means they all depend on him. Ẹ̀dẹ̀ mú ẹgẹ́ mi ọ̀kùnrin, ẹ̀sùn wa mú owó ẹ̀ wá kó dání. Number one ìdáríjì ẹ̀ṣẹ̀ tó máa kọ́kọ́ ní ni pé kó lọ san gbogbo owó ẹ̀. Number one, that is where owó oúnjẹ wo ó ti di owó lọ fún ní owó ẹ̀ gbogbo ẹ̀ má sọ àbọ̀ mọ́ ṣùgbọ́n kí tẹ́lẹ̀ àwọn civil say ṣì sùn àbọ̀ níbẹ̀ lọ fún ní owó ẹ̀ lọ kó gbogbo owó ẹ̀ fún calculate everything. No let am remain $1 o. That is where your healing will start from. Then from there we now start talking. If you no give am money na wahala o. Ó ṣèyàn jẹ́ lówó. You don dey owe person this one. If you see person wey dey deceive you, abi you dey go do afa, you dey do go dey do kewu, go dey do anything, go give this one him money o. As anybody wey wan collect am, whether na him mama, ẹ gbogbo wọn lọ ẹ lọ ṣe meeting. Tell them to go and do meeting and come and meet you. Come lọ ṣe meeting come. You don't have business. Somebody was saying Naira need the DNA. Are you crazy? Are you dey Ogun wan kill you? Like why ó ṣe máa bèrè DNA kó tó sanwó ọmọ wọn fún wọn? Go and give the family their money. Let them go and sort their DNA by themselves. Pé gbogbo wọn jọ. Go bá bá ṣe fẹ́ pín, go and give them their money o. I don tell you finish. He said it, if I'm not alive, if I die, how would my people feel, my parents, my family, how would they feed? They all depend on him, even though they did not take care of him the way they're supposed to take care of him. Because I'm still angry with that. Ẹ ṣáà lọ gba owó yín, ẹ fún wọn lówó wọn, àwọn ẹbí yẹn dá wọn ọ̀dá, àwọn lọ́ọ̀nì kan wọn. Go and give him his money. Go and give him his money o. I don't have time for all this nonsense.
me, I'm always sick. That's why I don't get into trouble.
Mohbad, listen to what I'm saying to you, yeah. Obviously, I feel like we're family, family fight, family quarrel, family argue.
E no concern us.
I mean, like,
They arrange theirself o. The family never, they no arrange theirself. That is not the criteria to get his money. E no concern them. Let him give it. Okay, make he give the money to Baba and Mama. Eh? Kó sí kan tó kàn kó fún wọn lówó wọn. Make he give them their money because the money na him dey fa all this wahala tẹ́ máa gbé narrative wèrè wá lójoojúmọ́. Go, e no concern us. Ẹ lọ kọ́ fún wọn lówó wọn. Tó bá ti kóra wọn wá, àwọn bí àwọn mẹ gbogbo wọn, in fact gbogbo wọn lè dúró gan kó fún wọn, ṣáà fún wọn lówó wọn. Give them their money. You cannot eat such money. You cannot eat this money. It is obvious. I About the money that you are, what are you talking about? He said, yeah, I go play the second one for you. The money he sent to Yawumi was his show's money. He said his show's money. Owó show lòun ló ń send. I will play it for you. And ṣé ó lọ́wọ́ náírà àgbàwó yẹn lọ́wọ́ ẹ̀ ni? Èyí tó kù lọ́wọ́ ẹ̀ tí ò sàn kọ́. Ṣó lọ́wọ́ náírà àgbàwó lọ́wọ́ ẹ̀ ni? They should go and give him his money. 60 wife, 20. And we are not even in the best situation to share it. What is why we wetin be 60 wives? Why you not say 100 wife? You are not in best position to share. Let them go and talk to themselves. Kọ́ lọ share owó. Kọ́ ṣáà lọ bá wọn. Kó ṣáà fún wọn lówó wọn. Kó máa lo criteria pé torí pé wọn ò sọ̀rọ̀. Wọ́n ń fojoojúmọ́ dàárín wọn rú. They are destroying them. They carry baba for body like Bambiala. They dey do am anyhow. In order for them not to pay this money. That is why tó fi mú bàbá yẹn close. Tó ṣáà mú bàbá yẹn mọ́ra. Ten push narrative wèrè káàkiri. So some of you still have something to say after listening to this voice. Mi mọ̀ bí ẹ fẹ́ kọ́ lọ́n bọ́lẹ̀ kó wá bá yín sọ̀rọ̀ ni. Ẹ ṣáà lọ san owó wọn fún wọn. Do not just have it in mind that you gonna keep that money. Oh, mm-mm. Èèyàn keep owó, èèyàn keep irú owó báyìí, owó. Go and give him his money. Where your healing will first of all start from ni pé kọ́kọ́ tiẹ̀ san owó yẹn ná. Stop wasting your money to do PR, do whatever you are doing. Stop it. Don't do PR, don't do whatever, don't do whitewashing. Go and give him his money. Ó kàn extend ọjọ́ ìyá ẹni. Go and give him his money. What is all this? Ní DNA, títí tẹ ojoojúmọ́ ẹ máa change lawyer, títí kékeré kan, ìgbà àmúṣà kí ló ń ṣẹlẹ̀? Go and give him his money. Go and give him his money. Come dey talk say 72,000 kan seven kò ṣe kíní kan kíní kan kíní kan ṣáà ìdìbò èlò náà ni èlò ló máa wá kù. Go and give him his money. Àbí is it not today rate ló máa fi yọ owó tó fẹ́ yọ? Go and give him his money o. I don't have time for all this nonsense you are doing o.
Like, it doesn't mean that we don't love each other, we don't care about each other, or, just that situations happen, and it's important that everybody feels safe and secure in the household. That's just like how I feel about it. And obviously, I understand if you're feeling a certain way or you're not feeling comfortable, whatever, it's important that you voice these things and you have these conversations. But now I'm just feeling like I just want to make sure that like it's not other people having influences on you, because on Twitter, I don't believe that I know you in it. We talk, like I've spoken to you, we've had these conversations, we can relate to each other. But then it's like I don't believe you're the one doing all the tweets.
Who is not doing that? Is
Can you imagine? This is so insulting to this boy personality. Oh, I don't believe you are the one doing all the tweets. Ó kọ́ ṣáà sọ fún bọ̀bọ́ yẹn pé the boy dey craze. The boy is not the one. Like, I do not understand. Imagine. They want to run a man. They want to make him feel like he's crazy. Imagine as they tó ló ń conjure ẹ̀, tó ló ń fọwọ́ sí brain ẹ̀. Tó ń kọ́kọ́ finger brain bọ̀bọ́ yẹn. I don't believe you are the one doing the tweet. And okay, if anybody come dey do the tweet, he go come mumu mumu come still tell you. Na so the boy mumu reach now. I don't believe you are the one doing the tweet. Like, I don't understand. No wonder I now see why they want to. They, yeah, ó ti ráyé mi. So they don't, and they definitely know that it's not, it might not be his wife, his daddy, his mommy, maybe his wife or one of the manager that wanted him that time. You understand? Ó stood ground ẹ̀ pa, kò gbà. Ó stubborn dànùdànù, ó dúró.
FM, exactly. That was why VDM said it was his friend, instead of them to settle their differences.
Yeah, the only who is now doing it.
He was advising
Brother òkú ògbà o, ẹ lò bí àjọjọ ni mo ṣẹ̀ṣẹ̀ mo mọ̀ fi bùrọ̀dá sí ni. Kò ṣeré, he's not joking. You will see the second one, ẹ máa gbọ́ second one yẹn. Let's go, let me not waste your time too much.
Me, but because I don't talk. Whenever I want to talk, it will not look like the Mohbad is high or something. I mean, I don't like talking because I don't even want to cap.
So every all the it's you that are posting, it's you that's posting them.
But me, yeah, it's me. I'm the one.
Okay. So now, like,
But when he dey write music, wèrè ní ó ń fún yín ní orin Back to back, ẹ bèrè pé lóbo ló ti rọ́pọlọ. Somebody dey drop music back to back for inside that chat. Every now and then, I don drop, listen to this, I don drop, listen to this. Where una see say e get the brain wey dey take drop? Person wey no get sense dey drop that kind of song? Eh? Ẹni tí ò gbọ́n go dey drop that kind of song? Where una see say e get that song wey e dey drop? So but tó bá ti wá tweet, ẹ máa máa béèrè pé ta ló bá tweet orí yín báyìí. This girl, eh, if no be say I no like make people no me, I for try bully you small. This girl, I for try do show for you small. Ìkànnì ẹ, accomplice ni. No worry, ẹ̀mí máa darí wa.
I just feel like there's some kind of misunderstanding, and I think you and Naira need to speak.
No, I don't even want to see him for now.
Like,
I'm sorry.
no, you don't have to even speak to him face to face. Like, you can even speak to him on the phone.
No. No.
No, are you saying no or not right now?
I won't. I don't even know. For now, no, this is this. I raised this for the second time. What if they now beat me that day and one of my teeth got broken?
Ẹ káàárọ̀ sis.
I can't faint, I die for there.
Ẹ̀ka ó ní, what if they now beat me that day? One of my eyes or my teeth now got broken. Wọ́n ti fẹ́ da láàbò ara nìyẹn. Wọ́n ti fẹ́ da láàbò ara, wọ́n fẹ́ pa ẹ́ ni. They want to kill you ni, but Ọlọ́run gbà fún wọn. God dey your back. But Ọlọ́run later gbà later náà, àbí báwo dẹ̀ wá ni?
What would they do? What would they post online the next day? RIP, abi, what would they do? And God forbid for that for me because I don't even have power to fight them people at the
Yeah.
God forbid, that will not come.
time.
Ó ní I do not have power to fight 10 people at a time.
That's what I'm saying too. If you are my sister or you are my brother too, if I explain everything that happened to you, like if I sit you down and explain this, this is the things I'm facing where I'm working, you will never advise me to continue like that because it's risky for me.
Yeah.
So now, people even feel like I don't even know what I'm doing. Like I won't suffer till I die. Do I want to get beaten till I die? No, I just want peace. If you know me very well, you know me. I would rather just be by myself. I don't need to find anybody in trouble. I will just stay by myself. The only thing I know how to do best is to go to studio and record. So that's the thing I do best.
Yes.
I don't fight. I don't do all those things. So people that know me from the beginning of my whole career, I don't do all those things. So now it's not like everything is just like a blackmail, black ball, like posting my parents. My parents, I don't even want to post them. I don't want stress for them. Me, even all these things because I'm now posting my own parents.
Ó ní I don't want Ó ní I don't want stress for them. I don't want to post them. Even all this fame sef dey tire me. Ah. Ó ní òun gan kò mọ̀ pé ó máa loud dé yẹn tẹ́ tọ́kùmọ̀ kóun tún wá gbé family òun síta. I don't want stress for them. Na family guy o. Kò sí problem. Kò sí problem.
I remember Wunmi always said that he's always scared. He
He doesn't want anything outside.
doesn't want them outside. Even while she was pregnant, he was so protective.
God, I pity you alone. So sad alone.
That is not the deal. So I'm not seeing any good deal that is going to come out of it if I go back to him and maybe I will be talking. No. I feel like I'm done for real.
Okay, so alright, so obviously you guys have a contract with the label, right? And like naturally, as much as you know, we're trying to sort this out, there's still a contract in place, and it's not as easy as like someone writing a letter saying we're terminating a contract. That's not how contracts work. Like, if people could just terminate contracts like that, then nobody
Ṣé ọmọ olòṣì yìí, they say that they beat person. He say he never wan die. He say if people could die, that is not how try concert work. So he should still stay till they go finish am. No be October e comot, October, November, December. Ó ṣe bí 2 months ló kù. So he should stay till they finish am. That is not how concert work. This guy dey craze o.
be in business. You know what I'm saying? So I think it's important that we come to a resolve of how to move forward.
He's important.
Think it's important to come to resolve how to move forward. You see, they go the beg am behind, but they have proven arrogant outside there. He said this one make you go beg and come. But you thought say na him offend you. See, he say it's important, huh? You see? And see black, they tell us say we go come meet you for house. Eh? What did they make you laugh? Almost. You see, it's important, huh? Ah, what kind of nonsense is this into the now? But you people are dealing with him behind the closed door to see how we move forward. Move where? Ẹ lè move forward mọ́ tẹ́ bá lọ sanwó wọn kẹ́ lọ bẹ̀bẹ̀. Ẹ move forward mọ́. Mo mọ̀ pé wọ́n bá ọjà máa ti bọ́ọ̀sì lára ẹ̀. You no go see money spend again.
And obviously, I want to talk to Naira. I'm gonna talk to
Wọ́n kàn fẹ́ máa lo bọ̀bọ́ yẹn ni, wọ́n kàn fẹ́ máa lò ó ni. Nǹkan tó ń ṣe nìyẹn, wọ́n kàn ń lò ó, wọ́n fẹ́ máa lò ó ni. That's why you see ó ṣe because ó mọ́ wá fún wọn now. So what do you expect? Ọdún ṣe ń ṣe bẹ́ẹ̀, nǹkan tó fẹ́ máa lò ó ni now. Ó ń kó sí lórí pé it's important pé kó máa continue. Gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ kò wọrí ẹ̀.
I think it's important. Ọmọ òṣì.
Gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ kò wọrí ẹ̀. Gbogbo nǹkan tó sọ pé òun go to kò you it's not really say anything. That lady is not really say something to it.
That is not how contract work, huh?
How much is after?
I think it is important, huh? Ọmọ òṣì.
It's not fair. Kò dá ẹ ṣe máa ní wọ́n máa bọ́ta ọmọ máa change ẹ̀. Mọ́rẹ́ nìkan tó sọ pé ẹnìkan sọ̀rọ̀ lábẹ́, ó sọ̀rọ̀ lábẹ́ nínú voice note.
Wọ́n sọ̀rọ̀ lábẹ́ náà nìyẹn, kò sí gbogbo ara máa ń sọ̀rọ̀ lábẹ́ tọkọ wa bá ń sọ̀rọ̀ ní ilé di odi nítorí kọ́kọ́ mi ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lábẹ́, ó sọ̀rọ̀ náà ni.
Ṣé nǹkan tó matter ni pé nǹkan tó matter ni pé nǹkan tí wọ́n sọ? Nǹkan tí wọ́n ṣé
Ẹ má sọ pé èèyàn kankan sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ náà ni.
Wọ́n exactly ibi ìyàwó ẹ̀ ló wà ń bẹ̀. Ṣé nǹkan tó ṣe kókó ni pé ṣé nǹkan tó ń sọ nínú voice note yẹn, ṣé kò ṣé wọ́n rí pé lady wọ́n conversation, ṣé wọ́n rí?
Ẹni yẹn dẹ̀ sọ fún wọn wípé if I'm your brother, you would not advise me to go back.
God bless you, náà sí.
Ìyàwó ẹ̀ bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ náà nìyẹn.
Yes.
Ènìyàn àwùjọ bá sọ̀rọ̀ ńgbà yẹn, bàbá mo bá anybody tó bá sọ̀rọ̀, they are free to talk.
Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó lady yẹn náà kò fẹ́ àtàwọn mọ̀ wọ́n di nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn.
Kò sí kan tó yẹ má take ẹ̀ serious.
Wọ́n owó yẹn gangan ni wàhálà yẹn.
Nǹkan tó bá ti ń sọ kọ́ ni point ẹ mọ bá ṣe ń jà o. Ọ̀rọ̀ yín máa ń sún mi o. Nǹkan tẹ bá ń tẹnumọ́ ni kẹ́ máa tẹnumọ́. Ṣé kí gbogbo wọ́n sọ pé lady kan sọ̀rọ̀ yẹn, don't let them, don't push it for them o. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nìyẹn. If matter don dey vex me, mo sọ, mo sọ
Bó ṣe máa jẹ́ náà nìyẹn.
mo ó sọ, ó sọ nìyẹn. Ẹ sọ̀kan mi. You don't need to ilé kó sọ̀rọ̀ o. Tó bá sọ̀rọ̀, ẹ ti fún wọn ní room láti máa sọ̀kan mi ni. Ẹ mọ bó ṣe máa ń jà ní ìfọ̀hán.
Uh-huh.
Ìkọ́ tẹ ẹran yín mọ́ yẹn, ọ̀rọ̀ tẹ ẹran yín mọ́ yẹn náà lè máa ràn yín mọ́. Tó bá ti sọ fún yín pé èèyàn kan sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nìyẹn, sọ̀kan mi. Ọkọ mi ò lè máa sọ̀rọ̀ kí n dojú sísàlẹ̀. Ẹ mọ̀ bí àmọ̀ ń ṣe call níbò mi ni, bí èmi náà wà lórí call, àbí mo sọ fún èèyàn kò má kì mọ́. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nìyẹn. Stop defending it. Don't defend it. Don't let them divert you. Ìtẹ́ kọnumọ́ ẹ̀ lọ́wọ́ máa kọnumọ́. Ẹ wò, ṣé àwọn máa ṣe kóṣì fún yín bá ṣe máa dá wọn lóhùn ni? I don't like saying some things on this thing. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nìyẹn. Don't defend it. The more you are defending it, the more you are giving them what to talk about. Is that the bone of contention? Ìkan tí bàbá yẹn sọ, ẹ̀gbọ́n yẹn, ẹ èyí tẹ́ bàbá yẹn sọ kò wọ̀nyí létí. Ẹni tó ń sọ̀rọ̀ nísàlẹ̀ ló wọ̀nyí létí. You mo ẹ stupid, ẹ ti stupid. Ẹni tó sọ̀rọ̀ nísàlẹ̀, why tí mo sọ pé Wùmí sọ̀rọ̀ bẹ́ẹ̀, I was kind of happy that hey, yeah, even in all this distress, she was there. Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Bó ṣe ń pass through gbogbo kan ẹ̀, bó ṣe sọ pé they beat me, ah, how many people beat me, pé nǹkan tó yẹ kó jẹ́ ìtìjú, ó tún sọ ní ìtìjú. Àwọn ṣe ní, ah, Wùmí ló sọ̀rọ̀ yẹn o. Finish. Not because I say why was she there? Why would she not be there? I should not close my mouth because my husband is making call? I should not say anything again. Do you know if I ask him to come and eat his food, that his food is ready? Or he should call the call, enough of that. Like because Naira Marley calling, abi his manager calling, somebody should not talk. Is that a bone of contention? What happened? Why don't you listen to who was talking? Then you are listening to the background. Ṣé tó kú bá sáré kọjá ní ẹ̀ máa listen to the background? Abeg, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ni. I don't give F about nonsense. Abeg, come off for my eye. Àwọn olè.
Wọ́n fẹ́ máa kọ́nà mi, wọ́n tún fẹ́ bọ́dà mi, lọ́tòlúwa cover mi. Wọ́n pe daddy mi, wọ́n tẹ́sí mummy mi, they wanted the prison mi, wọ́n fẹ́ mọ lọ́rùn mi. Every day for the sick, one day for the owner. Start to wonder, fuck their banner. Pay me mercy, I no be loser. Wọ́n fẹ́ kí Ronaldo gbá kọ́nà, Barcelona bọ́ọ̀dì kọ́nà. Wọ́n fẹ́ kí n wọ̀ sápà. I don't stop to smoke ganja. Dúpẹ́ f'Olúwa.
Wá mú náírà wá sọ sílẹ̀ lẹ̀, ẹnu ẹ ló pa ọ̀tá ẹ̀, ẹnu ẹ òun ló pa ọ̀tá ẹ̀, ẹnu ẹ ló pa ọ̀tá ẹ̀. Ó wá mú owó, ó wá sọ owó yẹn sílẹ̀ lẹ̀, why is naira going down? Ó wá mú owó wá sọ lẹ̀ kẹ́ bá lè rò bí á náírà owó ló ń sọ, Naira Marley ló ń bá wí o, ẹnu ẹ ló pa ọ̀tá ẹ̀. Torí this guy, ah, ọmọ, ah, oníṣẹ́ for year and say he get bad mouth husband for year, ẹnu ẹ ló pa ọ̀tá ẹ̀. Ó mú ₦500 ó wá sọ sílẹ̀.
If you listen to this of news that said, he said, if I play football, I go bench Naira, I go bench this, I go bench that. Do you think he doesn't know what he was saying?
Ọmọ, I just hear this one again.
That is boss saw all those things.
Na the video I play o, because kini yẹn fẹ́ máa ó jẹ́ máa ṣe mí bákan.
Saw the qualities in him.
I need to use the video to calm myself. Mo bá ní jẹ́ n play video. Ó wá mú $500, ₦500, ó wá sọ sílẹ̀ ní, why is naira going down? Hey! Guy,
Ah, the guy is so talented.
Because ó mọ̀ pé òun lògo lébẹ̀ yẹn, ó mọ̀ tó bá ti lọ báyìí, ó go down nìyẹn.
So talented. Exactly. Exactly. He knows that.
Why is naira going down? Ó wá sọ gbọ́fọgbọ́n mú 500, ó wá sọ sílẹ̀. Tá bá ní náírà ló dá ló kárí sọ̀rọ̀ ní pé òun sanwó sílẹ̀ lẹ̀. Kí ló wá kàn wá pẹ̀lú náírà tó go down, ìwọ ọmọkùnrin? Ẹ́ why tó fi mú wa ṣeré?
Bájọ́ ṣe máa dance ni, àwọn fẹ́ máa kọ́ wọ́n tún fẹ́ bọ́dà.
Ẹ máa wo guys, power tap o. Ẹ bá wọn yìí kẹ̀sí flag ìlànà.
Ìbàdàn Olúwa cover mi. Wọ́n pe daddy mi, wọ́n threaten mummy mi, they wanted the prison mi. Wọ́n fẹ́ mọ lọ́rùn mi. Every day for the sick, one day for the owner. First to wonder, fuck their gunner. Pay me Messi, I no be loser. Wọ́n fẹ́ kí Ronaldo gbá kọ́nà, Barcelona bọ́ọ̀dì kọ́nà. Wọ́n fẹ́ kí n wọ̀ sápà. I don't stop to smoke ganja. Dúpẹ́ f'Olúwa, hallelujah. Sí kọjá, black, kó bá ní kejì ọlá. Mo rise, rise and I'm going down. Kò sí mọ́ ìbọn mo guys. Mo size in darkness.
Ó ní wọ́n rò bí àmì ní sọ̀rọ̀. This one wey you come talk no be ọ̀rọ̀ why is naira going down? Ah, bó kò sí problem. Ìwọ nu Ọlọ́run. Ó wá mú ₦500, ó wá sọ sílẹ̀ lẹ̀. Ó wá rò bí àpò nǹkan ló. Ah, ọmọ, in spiritual realm, are you people not going down? Ó mú 500.
Even physically, they are going down.
Ó mú $500, ₦500, ó sọ sílẹ̀ lẹ̀. Ó ní dọ́là mo rise, òun ní dọ́là tó mo rise, naira going down. Ah, very talented boy, God. But any mind o, na get mind, mo dey play and dey go.
Ṣé kò wá rise ni? Even in death, ṣé kò rise ni? Ó rise na, even in death. Ṣé àwọn èèyàn
Ah, they say wọ́n sọ pé orin yẹn dùn gan. Wọ́n ní orin tí ó dùn gan.
Ah, ah. Even in death na, ó rise na. Tíyàn bá ń gbórin ẹ̀ báyìí, wàá máa wà emotional, wàá máa gbọ́.
Orin yẹn ò ní dùn ní.
Ó ní wáyé naira going down, ó wá mú owó wá sọ kalẹ̀.
Even in death na.
He said if he will bench him, if he will bench him, and he knows that.
Gbogbo yẹn ni wàá tún máa listen sí dáadáa lálẹ́ ẹ̀sìn. All his new àwọn orin tó ti kúrò lọ́dọ̀ ẹ̀ ní o. Na him I wan dey listen to now. All the music wey he play, wey he comot there, I know say I go dey see point for there. If you remember any name, just give it to me. I know say I go dey see points. I want to do something.
Because I know it probably took you a while to want to get on the phone to me. But I hope you know that, like, the main purpose of this phone call, or even me reaching out to you, is so that we can find peace and resolve the situation and know how we're gonna move forward. Now, if you have this lawyer, you need to like give him my email and tell him to contact me directly. I don't know this law firm because obviously if it's a legal issue, then everybody's lawyers need to talk. And then when the lawyers talk, then we can now start
Yeah,
Part two, you hearing o. I went to him that I want my money. Even this last EP did not pay me. The only thing he always tell me is that this is my money. Ọ̀rọ̀ a sọ fún pé verbally, a sọ fún pé o ti ní 10,000. So ti di 10,000 lówó ẹ̀ ń sìn. Owó ẹ̀ ti pé 20,000. But this guy is not getting the money. The guy is not getting the money. Okay, place it back this track and hear how they threaten Mo. Okay, what is the name? Okay, what be the name? I'll play it. Just tell me the name.
Like,
Yeah, but then it's like, have you said you've told him that, oh, because how did you, because for me, I don't know, like, but to my knowledge, there's been receipts or like of payments to you, to your mom,
There has been a receipt for payment to you, to your mom. Emma God, this is the second one, guys. So
to Wumi sometimes. So, like, I'm just trying to understand what are those payments if that's not your money?
okay.
My shoes, when I go to shows, he has to pay me my shoes now. I go to shows normally.
Yeah, no, but outside of shows,
They pay for me and who?
and your I think you said that they sent some money to your mom or some or someone sent someone.
I want to know how much you sent to my mom. Okay, when I had that injury, when my mom came, okay, he sent 100K to my mom. I will send it back now now. And I want to know how much.
No, you don't need to send the money.
I know I want to know.
I'm just saying.
I don't even know why.
No, no, no. I'm just saying, like, there's been some withdrawals for you, like even the money, like towards your car and stuff like that.
That's a cap. I swear to my God, that's a big cap.
Isn't that not from your money? You tell me. I'm trying to understand.
Okay, my car, yeah. My car is all from my shoes. I went to a show for like when I signed KBK, I gave him, like, I was even saving money for house from him. He has the money with him right now. You get it? I'm saving money for, hold on.
Yeah, no, you told
Just, no. Do you know my shows money are different from my stream money? Do you know? And they pay the whole money to Malian Music.
yeah.
So when I wanted to buy my car, it was for my show money. I gave him 10 million naira first. He said he's going to add 10 million naira for me to get the car first, and I will pay him back. I go to shows back to back. I didn't even use any of 5 naira to use to get some for my own self. He took the whole money back, and I have some balance left. And that balance was about 20 million naira. And he was still talking to me.
I did not even take 5 naira. They are talking about car. Yeah, wọ́n sọ̀rọ̀ nípa car. I did not even take 5 naira for myself. Now, I have talked about this before, but kò sí bí mo ṣe máa gbọ́ tí inú ò ní padà bí mi. Ó kó 10 million fún ẹ pé òun fẹ́ ra mọ́tò. Ṣó ní kó lọ bá òun ra mọ́tò wá? Kó lọ bá ra accident car. Ṣó ní kó lọ bá òun ra mọ́tò wá? Bá mi kó 10 million dání, mo fẹ́ ra mọ́tò. Oní car plug, kó lọ sáré gbé mọ́tò wá. Olóòtú bá fi 10 million sí. Ìwọ àti ẹ̀ gbà ó lẹ́jọ́ strike ẹ̀. Gbà ó lẹ́jọ́ sọ when ìgbà ó lẹ́jọ́ sọ pé ó ní 20 million ló fẹ́ rà. Ṣé o fi mọ́tò yẹn wọ́n tó fi wọ́n pé ní ló fẹ́ rà? Oní car plug, ó fi o ti bá fi 10 million sí. Ta ló mọ̀ bí 11,500 ló ra mọ́tò yẹn àbí 10,200? O kò ṣe ọmọ yẹn yàmàyàmà. Kì í sí make you go bring am for am because o fi pé kò ní èèyàn. Ẹ bá mi kó 10 million dání, mo máa dáwó mọ́. You say you get car plug. You say in dey house, you send car to am. Na baby, you no know the kind of car wey you want. You know whether you go see am finish. I tell say I you go and buy accident car for him. Go and give him his money o. Just go and give him his money. Ẹ má bínú, ẹ tí máa ń bá sọ̀rọ̀. Go and give him his money. Good morning, good morning, no vex. It is annoying.
And you see having 20 M.
He said, I'm still having 20 M.
See, after buying the car,
You listen very well. I'm still having 20 M with him. He now later said, okay, 20 M yìí jẹ́ ká túra lé.
He went to show back to back.
To pay his 10 million back.
Can you imagine?
Ó ló wá gbé mọ́tò káwọn mọ́lé. Òun went to show back to back. And ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ ilé tí blood run through your vein. Ẹ bímọ èèyàn náà lẹ́yìn náà. Ẹ ti gbàgbé pé òun òkú lẹ̀ ń gbọ́. Ká tẹ̀ sọ pé bí ẹlòmíì ló sọ fún wa, máa sọ pé ká sọ pé èèyàn ló wá rojọ́ ẹ̀ fún wa, sá máa ní pé wọ́n purọ́, wọ́n sugar coat ẹ̀. This guy, oh, with his right senses, very cool and calm and calculated, speaking with this lady. Ó dẹ̀ bí girl yẹn ṣe try láyé láti fi síbì kan láyé, he still maintain his stand sẹ́.
God will judge every one of you. I don't know. You turn the boy like ọmọ kékeré. How old ni Naira Marley? Ìjọba mi Google ẹ̀. Àbí ọmọ kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ gangan náà? How old are you that you turn the boy to eh?
He's 34 years. He's 34 years.
Lẹ́yìn ló gbà lọ Mohbad 7 àbí kìíní kan.
He's 34 years.
Mohbad now is, I think Mohbad now is 37. That means like they like 27 7 years. Lòdì àṣebí pé wọ́n ló bí.
Mohbad is 37, 34. That's probably the ó tútù padà wá.
Tátún ní 30.
Ta ni wèrè tútù báyìí? Maybe is it Mohbad 30? But Naira Marley is there 34 years.
No, Mohbad is not 30 o. Mohbad is 27 o. Mohbad is 27. Mohbad is not 30. Tálá ni yìí ń bá sọ̀rọ̀ báyìí?
Ta ni wúrà yìí? Wèrè tútù ní yàrá ìyá ẹ̀ ò ní ní ọpọlọ olóṣàláyé bàjẹ́.
Naira Marley ní 30. Sọ ọdún mẹ́rin náà Naira Marley ò lè jẹ́ 30 náà. Kí ló dé tó wá gbó bẹ́ẹ̀ yẹn? Kò lè jẹ́ 30.
That's how they are paying.
No. Kò lè jẹ́ 30 náà.
Google said it's 34.
Ah.
I googled it. Who said it's 34?
No, kò lè jẹ́ 30 náà. Àwa máa gbó bẹ́ẹ̀. 33 years ló fi jùlọ ló wá ṣe bí pé ọmọ kékeré lọmọ yẹn. Lòdì pé wọ́n ló ra mọ́tò ló ń gbélé lọ́wọ́. Àwọn ọmọ bíbá igan sì tó bá fẹ́ ra toy fún wọn, they want to see their toy.
But it's Google. That was I believe he posted it. Right movement. I believe that is what he posted on Wikipedia that is really trending. His bio is there. According to what I saw, it was not 90 because when I was going through all this thing, I was like, how old is this boy? So I had to go check, and the Google said it's 34 years. I had to.
So if you can't use it, okay, he smoke now. So bó tí ẹ̀ ló ṣe wá darúgbó 30 lórí bẹ́ẹ̀ yẹn tó.
It's not 30, it's 31. It was born May 10, 1991. Yeah.
Kí ló tó ṣe wá sọ ọmọ yẹn di baby á? Àwọn ọmọ bíbá ìta bá fẹ́ ra toy fún wọn sí, they want to choose. Except if they have shown you pé, "Ah, mommy, you know the kind of toy I want, blah blah blah." Now they want to choose, they want to follow you down there. They want to choose their toy.
I was telling him that I need to get all this money. But the only thing he always do is just tell me that this is my money, like just in numbers. Like I just want to see, like
Yeah, but then it's like, have you said you've told him, or because how did you? Because for me, I don't know, like, but to my knowledge, there's been receipts or like of payments to you, to your mom, to Wumi sometimes. So like, I'm just trying to understand what are those payments if they're not, if that's not your money.
My shoes. When I go to shows, he has to pay me my shoes now. I go to shows normally.
Yeah, no, but outside of shows,
They pay for me and who?
and your, I think you said that they sent some money to your mom or some, or someone sent some money.
I want to know how much you sent to my mom. Okay, when I had that injury, when my mom came, okay, he sent 100K to my mom. I will send it back now now. And I want to know how much.
No, you don't send the money.
I know I want to know.
I'm just saying.
I don't even know why.
No, I'm just saying, like, there's been some withdrawals for you, like even the money, like towards your car and stuff like that.
That's a cap. I swear to my God, that's a big cap.
Isn't that not from your money? I'm just, you tell me. I'm trying to understand.
Okay, my car, yeah. My car is all from my shoes. I went to a show for like when I signed KBK, I gave him, like, I was even saving money for house for him. He has the money with him right now. You get it? I'm saving money for, hold on.
Yeah, but you told
Just, no. Do you know my shoes money are different from my stream money?
No.
Do you know? And they pay the whole money to Malian Music.
yeah.
So when I wanted to buy my car, it was for my show money.
Uh-huh. Uh-huh.
I gave him 10 million naira first. He said he's going to add 10 million naira for me to get the car first, and I will pay him back. I go to shows back to back. I didn't even use any of 5 naira to use to get some for my own self. He took the whole money back, and I have some balance left. And that balance was about 20 million naira. And he was still talking to me like, okay, let's go for a house. And I was still saving the money until that last issue happened in February. Then I said, I'm not sure I'm going to continue with this kind of a deal. 'Cause
So you said that he's saving some money for you, yeah?
yes, he saved my show's money, and he told me I have 8K from KPK, which I know that is still not my money for real.
Remember when we are reading the chat today? Gosh, I'm saying this because of you. There was a place he said, so you mean if there is no money, there is no show? The guy now said, I need money before I go for the show. If he did not remember, I will go and pull it out. There was a chat, he said, so if you did not get money, if you did not get money, you not go for show. The guy now said no. And that's okay, drop your account. I'll go and get dressed for the show. Remember this morning. So if you are paying him, if you are paying this whatever, this guy, he will not be telling you, ah, me will catch up.
Mm.
Only the show in UK, tó lọ sí UK tó dé, only he did not give me ₦1. How can somebody go and sing and come back? Kó dẹ̀ ní fún lówó, wà wá kówó yẹn sápò, wà wá fi gbé ṣéènì gbàǹgbà sọ́rùn. Ṣé bí ẹ ṣe máa ń ṣe nìyẹn? Bí ẹ ṣe máa ń ṣe nìyẹn kò dáa. This is very no, kò dáa. This is unfair. Jẹ́ kí n jẹ 50-50. If you go sing it, they pay am 3 million. Take 1.5, I take 1.5. Eh? You carry ẹ mú gbogbo ẹ̀ gbé lọ, gbé gbogbo ẹ̀ ní fún ní kankan. After buying the car, he paid you the balance. He said the money, you want to that the guy should get house. Guy yẹn ní pé kò sí problem. Okay, òun máa get house. Gbogbo owó náà náà you no see.
Can I just say the EP? I don't really know much about the UK show, but I can find out.
You no know.
You know the EP that you did, that light EP?
Yeah.
I remember I was saying to you guys, even Dino when he dropped Chrome, I said you guys shouldn't drop it so early because it was so early in you guys' career. I felt like it was too early to drop the EP.
Yeah. Do you know what happened?
So when you guys dropped it, it wasn't the best time. So even that EP, it's just what I was saying. I don't know if you saw in the group chat, yeah? And I was saying to Shay that she needs to get that producer to reduce that money because the money he's even asking for, the EP hasn't even made that money.
Yeah.
Okay, fine. Okay, what he's saying is that he said he used his own money to buy a car for me or what? I don't understand that part.
No, he didn't say that. What I'm saying, he said he helped you, he contributed towards the car.
He didn't contribute to get any car for me.
But what I'm saying,
I'm saying it. I'm saying with my full chest, for real. I paid him the second week. I was not even in a hurry to buy a car. You don't understand.
yeah, you said that you paid him, you gave him 10 million for the car.
Yeah, I gave him 10 million. I wanted to get the car. He said he has a plug.
And then the balance,
Okay, your plug, not the car.
did he not help you with the balance?
Yeah, he said he gave him 10 million naira more. Okay, fine. And the whole week, I feel like I went to like four or five shows, like in 2 weeks. Then I paid back. So I don't feel like I'm going in on car. So I don't even think you should be talking about the car. What I'm talking about is my old streams. Just show me, like, let me know. Okay,
So are you saying you've not been paid for your streams not once? So all the payments you're getting were shows, it wasn't your streams, that's what you're saying?
yeah, that's what I'm saying. Yes, for real.
Okay.
All the payments you are getting is not from the stream. The guy say, yeah, that is what I'm saying for real.
Yes.
Mm-hmm. So the only payment you, yeah, you understand?
Said okay.
Is see?
Hmm.
Okay.
Yes, now I go to show back.
He even lied to his manager.
This
Lied to his manager about paying him.
Maybe that one is pretending not to know, but he actually lied to him. Maybe it's, we don't know, but if not, he lied to. He also lied to his manager. The manager said, "Are you saying you've not got paid for all the stream?" He said, "No." And I can say it with my full chest. I can say it to his face.
How can someone look at Olamide Baddo and you see Olamide Baddo is 30 years old? Like, I don't get.
Olamide ò kì í ṣe 30.
Olamide is a 30 years old. Olamide that posted his age that is 36 years. Olamide Baddo has a son that is almost 10 years old.
Ó ṣe 30.
And you're telling me that Olamide is 30 years. Naira Marley is 30 years. Do you know how old is Naira Marley's first child? So he started giving birth at what age? We all know when Olamide gave birth to his first son. If we don't even know about Naira Marley's own, at least we know when he gave birth to his first son, he was already a celebrity. He was already in timeline already. That guy has already blown. And you're telling me he's 30 years old. Ratel Movement, please avoid me. I don't like to engage my IQ with such people like this, please. Don't tag me to their age again. Thank you.
And I used to, at times I would go to shows like three times. I won't take the money just because I want to save up. And he was even telling me, okay, Mo, let me get this house. And I Him, I already saved like 21 million before that stuff happened.
Yeah, but then if you're saving the money, if you're saving the money with him, then the money will still be there. It's not like
Yeah, I'm not saying. Yeah, I'm not talking about like maybe I'm dead. I'm saying he used my money for something or nothing. What I'm saying is all this money you think he's sending to me, I see the money I saved in his hands. You don't understand. He's sending me like 130 million naira now that some of my that is my money left from him and the whole stream. I'm asking like, is this the whole stream?
He's sending me like 130 million, 13 million. That is my own, that is all my money left for me. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, máa lóun ò gbọ́wọ́ yẹn lọ́wọ́ ẹ̀ sìn o. I hope you are here. Olamide birthday is March 15. Ẹ̀yin tuntun fa ọ̀rọ̀ birthday, kò ṣe birthday. Boss, are you here?
From Feel Good, from
But you know that the label takes 50%.
I know that's I'm not even fighting for 50%.
Also you have to And then you
I know. I just want to see the maybe the catalog of the whole thing. Then let him take his 50%, then I will take my 50. But he's not showing me. He's not showing me.
Okay.
He will just tell me, you have this thing on this one. You just show me your notepad. No, now they don't do things like that. You need to show me now. Me too, I have a lot of things to do, and I'm not even fighting because of money. I'm even just trying to like proceed. So before I can proceed, I need to know what I actually have on ground. So the next project is not going to be like that. That was the last thing I explained to him 2 weeks ago. And the second thing I came back to explain to him is the manager stuff before the whole thing happened. But I feel like if he's with me,
Tí wàhálà ti ṣẹlẹ̀, ó ní òun explain fún him, went to explain to him that before I proceed on any project, the previous money, the one I have worked for, need to be cleared. I need to know the total money, the total streaming. I want to see it. My EP, the UK money, everything. The money needs to be clear before we proceed. If truly you are fighting for Mohbad, Mohbad gangan, justice lè ń wá. Ẹ tẹ́tí ẹ gbọ́, kò ń ṣe ibi tẹ́ ẹ yí lọ yẹn. Àṣírí yín ti ń tú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ torí àwọn people yẹn wá, àṣírí yín ti ń tú. You can no longer hide it. You misplace power. Ẹni pé Mohbad lẹ́ ń jà fún, ẹ ti gba bòmíì lọ. Ó ti di justice for ẹlòmíì. Ó ti di justice for ẹlòmíì. Ó ní I went to him to ask, to tell him that before I will proceed on any other project, we need the previous one to be clear. Before, after saying that to him, I now went to him again that I need and to talk to him about my manager. So when that guy has already approached him about his money to be clear, ibẹ̀ yẹn gan wàhálà ti fẹ́ máa wá, wọ́n ti fẹ́ máa bullet to silence. I no have time. Come go where they no dey deviate. Go there. It's not must that you stay there. You see, if you are on a platform, they are not doing what exactly you want, you don't need to stay. Go. You are not even my follower. Go where they dey talk wetin you want. You don't need to stay. They are debating. No be wetin pa you, wetin concern me, concern wetin pa you. Need the money. Give. Ó fẹ́ gba owó ẹ̀, ó fẹ́ owó ẹ̀, ẹ fún ẹbí ẹ̀ ní owó ẹ̀. Tẹ́ bá fún ẹbí ẹ̀ lówó ẹ̀, wàhálà yà á dínkù. All this money, helter skelter, whitewashing gbogbo ẹ̀, pushing on narrative, false narrative. Ẹ fún lówó ẹ̀, ẹ fún gbogbo owó ẹ̀. He need the money. Ó need owó.
Pay him his money.
Give him his money. Get out of here. You are stupid. I don't know you. You are not my follower. You are not one of my followers. This is the first time I see you. Get out of here. Get out. Get out. Get out of here. Do I know you? Get out of here. Try to be focused. Focus on what? Are you whining yourself? Mumu?
Talk by him. When
Focus of what? Like what do you have agreement of focusing on anything? You people, you try to be focused. Focus of what? Give him his money.
When the nurse already said he administrated something, something, something without antidotes, And he reacted to it. What else do you want us to
When VDM came up with his own narrative, we dey follow Iyabo Ojo, dey follow Abu Efe, dey follow Jigan, we follow Sote, we nearly follow Olayomi, kí ló ń porúkọ ẹ̀? Kí lórúkọ bọ̀bọ̀ kínní, we nearly follow am. When we dey follow, when they carry am come, when we dey follow, ẹ máa ń káàkiri ńgbà yẹn ni. You people were happy. When e dey follow Iyabo Ojo o, e follow group chat o, follow Tonto Dikeh o, kò síbi tí wọ́n ti gbé wa yàtọ̀. Tí o bá ti wá bẹ̀rẹ̀ sí sílẹ̀, focus, that is not what kpai him. Are you the one to remind me of what kpai him? Will you shut up? We go talk anything talkable. He came online, we will analyze it. Voice notes came out, we go talk am. You are not the one to remind me what that point. When you are following Iyabo Yansh, you did not know that it's not what kpai him. When you were following DNA, you no know say no no be wetin kpai him. You no know say no be wetin kpai him that time. So when we are now analysing this one now, come dey talk about her, but òkú ti fi voice note ránṣẹ́ o, make we no listen to her, no be wetin kpai him be that. Tell us wetin kpai him, make we follow am. Tell us wetin kpai him.
Post it like post it just like you be posting everything.
Somebody kill him, àti gbọ́, but ẹ kọ́ fún lówó ẹ̀, ẹ fún wọn lówó wọn, ẹ yé da ẹbí rú mọ́ torí pé ẹ fẹ́ fún wọn lówó wọn. Ẹ yé da wọn rú mọ́. Ẹ ti cast. Do you know what they have left? Do you know what they have? For almost 23 months, this voice note has been in existence. Nobody play it. Not until the main man feel that I cannot come outside to come and whitewash myself. Now in the ọgbọdà òkú sọ wípé ẹ níbo níbo, I am waiting for you. The main man decided to come out.
They are saying someone buy him, someone buy him. Ṣé èèyàn kan gún lọ́bẹ lọ́rùn ni?
Kò tiẹ̀ tí láti sọ.
Ṣé wọ́n gún lọ́bẹ làbọ̀ yìí bọ̀?
You dey like to talk o, they go take you carry go that place o. Na there they go carry you go now. This one that you are saying is not sweet, kò sweet wọn. They go come dey use comment section when they carry you go there. Na me, until I choose to leave matter, your comments will not take me away. Emi. Until I choose to leave matter. If you dey carry matter go one place, I leave you make you dey talk. Maybe I mute myself. Maybe I'm using you to bait. I'm using you to eat. I'm using you to do something. I will leave you. But things say I will now mute you, or maybe I use you to sleep. So things say your comments go carry me say so nothing concern me. We are talking about this voice note now. We go talk and finish. How can somebody come and tell me that be focused?
Yes.
Are you mad? Ṣé o má dì ní?
MFM ní sẹ́
Ah, ká sọ fún mi pé kí n sọ fún mi pé kí ni kòkó dáná.
Royal Majesty.
Bàtà ń tẹ̀lé ibi tó yẹ ká tẹ̀lé ẹ̀ sọ̀rọ̀.
Legit
Ó wá di pé èèyàn truly, truly search your conscience. Are you looking for justice for Mohbad?
for a reason.
If you are ẹ search ara yín, ṣé Mohbad lè ń wá justice fún? With the way you people are going about this thing. Ẹ ṣàkóso plan láti fún lówó ẹ̀.
Who are the we?
E no concern me. Kọ́ plan láti fún lówó ẹ̀.
Who are the we?
That's my own. E no concern me.
Who are the we?
Tó bá dẹ̀ wá kọ̀ tí nọ́ọ̀sì bá lóun lòun gún lábẹ́rẹ́ tá a dẹ̀ wá rí kan, ṣé yẹn wá ní ká má mọ̀ bó ṣe máa gbowó ẹ̀ ni?
MFM dey play.
Ṣé yẹn ní ká má mọ̀ bó ṣe máa gbowó ẹ̀? At some point I look at you pé ṣé ẹ̀jẹ̀ sọ pé justice for Mohbad ló join yín síbí báyìí? Ẹ ti gbàgbé. For you people to be even be hearing his voice like this, to explain gbogbo kan tó pass through, ẹ feel anything for him. You did not feel anything. Kò ṣe kan tẹ bá wá tẹ́lẹ̀ nìyẹn, ẹ̀yin lẹ mọ̀ kan tẹ bá wá.
Wọn ò lè lọ síbẹ̀.
Ẹ feel anything for this boy, kó dáa. Don't feel anything for him. You are hearing him explaining how he was being played on, how he was like, how he was, they cheated this guy. They collected his money. Wọ́n á ṣe bí pé ọmọ wa gbàkàrà, ọmọ wa ṣe báyìí. You heard him clearly. Ẹ̀jẹ̀ rí kó ẹ̀jẹ̀ sì ṣe nonsense. He say Wunmi bully am. He say Wunmi bully am. Wetin go come concern me concern Wunmi bully am? Shey na wetin he talk for this voice note be this? When he talk about Wunmi, we don talk am finish.
Oh.
Una comot for my eye abeg.
Me 100 for real and everything I've been saying lately. He won't even allow that kind of thing to happen in his own house. They were about to bring the dogs outside. That was when I left.
You would never, you would never do that.
He will. Even before he came outside,
Said the next move for me is I want to see my money. I know it's 50-50. Let him have his 50-50. I want to have some of my money. Kò tiẹ̀ tún béèrè jù púpọ̀ o. Ó ní some of my money. I know it's 50-50. Take 50, give me 50. Before I will move to the next project. Take 50, give me 50. Ẹ fún.
Yes, you don't want to release the 50.
Bẹ́ẹ̀ ò fẹ́ fi 50, ẹ̀jẹ̀ ní pé kó máa padà bọ̀. Ẹ̀jẹ̀ ní pé kó máa, who does that? Ah, ẹni ká o.
And then I can know what to do next.
That's fine. I'm gonna talk to everyone, and obviously it's even good because obviously the main concern was just trying to get through to you and understand that you're okay.
You know, this is not the first time of me talking to you. I talked to you with the first issue too, in his own presence when we were inside.
Yeah, no, I remember.
So you will know me, I will always come to deliver to you when I feel like I have something to say. I won't just come and say shit when I don't have good things to say. I will come to you whenever I feel like, yeah.
He said the first issue too. I said everything in his presence while you were there. So kò dàbí kó purọ́, ó wà ń bẹ̀ tí mo fi ń sọ gbogbo kan tó ṣẹlẹ̀. Abẹ́jì.
And she confirmed it. Yeah, I remember. She confirmed it.
When I have reasonable things to say.
Okay. So I'm gonna talk to Naira about like everything that we've spoken about, and I feel like I don't know if these legal people. What's the name of this company that you're working with? So I can confirm you actually know them, because people use this opportunity and try and pretend that they're
What is the name of the company you are working with? So I can confirm why. Why tẹ fi bẹ̀rẹ̀ name of the company is working with? Ṣe bẹ́ẹ̀ tí lọ títí? Oh my God.
something that they're not, and so I need you to confirm.
There are people I've been working with for a very long time though, but I never needed them.
That's fine. I just need you to confirm. You send me a message, even if it's WhatsApp or email, you say, "Gabby, this is my lawyer name.
Okay, lawyer name.
With this so and so firm."
Alright.
So at least I know that it's coming from you and it's not just some random person sending me emails trying to exploit the situation. Now, secondly, yeah, she got to her bed. Now, secondly, once you've done that, I can now engage and say, "Okay, this is, let me go back to everyone and prepare what I need to prepare so that Mohbad can feel comfortable and feel at ease." So then, once we prepare our response, you can then say, "Okay, I'm happy with this, I'm not happy with this," and we'll just try and meet in the middle so that everybody is comfortable, yeah?
Alright. Okay, thank you.
I'm not worried about, like, it's not, I just want to make it clear, we're not fighting. There is no beef. Obviously, people are just going to overreact in the heat of the moment, and everyone was upset. There were so many things going on online, and you know, the blogs, the comments, everything makes it worse. But like, you see, with family issues, like, it doesn't need to be online. It doesn't need to be on the internet.
I never take it as a family thing. If it's as a family, I won't be pissing. So
Okay, but if you're talking to me, I'm telling you that I see it as a family issue because I look at all of you like you're my family. And I don't, and families fight, yes, but I don't feel like things, it's already, what's on the internet is already on the internet now. We can't change that. It's already up. But moving forward, I don't really want to have a internet parade because the blogs will take things, twist things, and it's even like, I don't even want people saying things about you online. Like, not only just us, I don't want anybody saying anything about you, Naira, anyone online, because that's not what we're about. Like, your last single was peace, you know? Like, it's not, a lot of the people that are talking on Twitter or talking online or
Duka ba nawa nawa bí Sandra Bernarda náà ṣe máa ń sọ duka ba nawa, àwọn ọmọ àlùmájìrì, àwọn ọmọ kọmọ duka ba nawa.
Genuinely coming to
Náírà jẹ́ náírà, ìdẹ́kẹ̀ bá yó ìdẹ́kẹ̀ bá náírà.
MFM.
Tó bá lọ wo kinní náà, tó bá fẹ́ sọ èdè wọn, Sandra Bernarda bóun náà ṣe máa ń sọ ní.
see you or trying to check if you're okay. None of them care.
I mean, I just need them to come to my own here. Like, I just need them to rescue me from the bullshit I can't even understand by myself.
Yeah.
You don't need to.
But I just want to let you know, like,
I just need them to rescue me from this bullshit that I cannot even understand myself. He cannot understand where he found himself. Eh? Ogun yẹn pọ̀.
Kai.
I don't need them to rescue me from this bullshit I cannot even understand myself. Ọ̀rẹ́ yẹn ti mọ̀ pé kan tóun tọwọ́ bọ̀, ó ṣáà ń béèrè fún peace. I just want my peace. I just want my peace. Ó ṣáà ń béèrè fún peace. Ẹ ṣáà fi mí lẹ̀, ẹ ṣáà jẹ́ kí n máa lọ.
He sang it in his word now that they took the peace in him.
Yes na. Ah, ọmọ ọ̀gá, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Báyìí ká kó fọmọ́lẹ̀ o.
Exactly. She was planted on TikTok. She was planted for this whole thing.
So you do watch Sandra Bernarda.
She said she and Nara, they are very close friends.
Who don dey watch Sandra Bernarda? Bá máa ń kọjá káàkiri. Bá máa ń kọjá na we dey watch her now. I no dey stay there o. Na wetin she dey do no be game. I go dey watch game.
And a game she dey play now.
So wetin I wan dey do for there?
I want to do with game.
I just pass, I just watch them small pass. Abi maybe he's with Pella. He's trying to settle their fight.
Na from Pella, I even know herself. I know her from Pella.
Maybe he's from Pella when he's trying to settle them. No, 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 no. Pella, don't say that. Pella, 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 I said that. I Pella make person know now. It's because our person they play guitar, come go stay there. This cat as the cash money. That was gifting influencer. Ah, they say, na here we dey. So
She was very close. She was very close, according to her. She said she was a very close friend to that the guy. Even when the guy was in the cell, they used to talk while he was in the cell. That the guy used to talk to they used to talk very well.
no, they are close. Oh, ah, one close. Oh, no be today.
Yeah, they're very close.
Oh, all close. Oh, very, very new. Even some people think otherwise. Oh. Eh.
sometimes running to the internet is not the best thing to do.
Mm.
Like I get I understand you was upset and you just kind of just
So that was the best thing I could do at that moment. Yeah, I don't.
He said sometimes running to the internet is not best thing to do. Bàbá yẹn ní pé no, but that was the best thing for me to do at that moment. Bàbá yẹn ní agídí o. Ó ní agídí. Ó ní nǹkan tó
It's how this Gabby of a girl is trying to act the lawyer.
Ah, Gabi yẹn, ọmọ Gabi yẹn, arìndí ò gbọ́dọ̀ fẹ́lẹ̀ níyàwó.
Ó dẹ̀ ṣe bí lawyer.
Òun ló máa pa á.
Ọlọ́run.
Ẹni tó ṣá pápá ló gbọ́dọ̀ fẹ́. Torí eléyìí ilé àkóbó sí ọ̀làpọ̀.
acted out of impulse. But like I just want to let you know, like sometimes like spin things and create their own narratives as well. So like I just even if whether it's us, whether it's in the future, whether it's like just in life, like it's the first place you don't run is like if I'm having an issue, the first place I run to is God. I don't run to the internet.
You run to God.
And I just want you to like, obviously I get why you did it, but I want to let you know that sometimes just take a moment to just think and then act.
Jésù lọ́jọ́.
Don't just act out of, impulse. But yeah, so I want to try my best to resolve this.
All right,
I appreciate you calling me.
all right. Thank you for your time.
Please keep talking. Please, like, please just try and be responsive as soon as you can for when I have like an update for you. But we're gonna resolve this and everything's gonna be okay. But right now, I know it's not a good situation, but by God's grace, everything will be okay. Yeah. So let's just keep talking and look after yourself.
Okay.
And I'll call you. I'll call you probably end of the week or message you. Yeah.
All right. Thank you. Thank you for your time. I will send you the companies and everything to you now when I'm done.
All right then. Perfect. Thank you so much. I'll speak soon.
Oh,
Mo ti pray fún yín tán.
you see, thank you, MFM. God bless you, ma. You see how God just exposed this guy.
Yeah.
I believe that wherever he is now, he will be slapping himself for even coming out, not knowing that this fact It's outside.
He will be like, oh my God. So and some people now be encouraging him that it is good you come out. So we all know now that they have something against you. So it will not serve like a shock. You understand? Gbogbo wa yẹn máa mọ bó ṣe fẹ́ get.
Exactly.
So he will be blaming himself, and some people will be like, ah, it is good if you did not come out, we won't have known that this is outside somewhere. They already thought everything is clear. So wọ́n pé even that way phone forensic tán ni wọ́n lọ ṣe yẹn. Wọ́n ní wọ́n ṣe ẹ̀ẹ̀mejì ni wọ́n ṣe. Wọn ò dáwó padà, wọn ò rí phone forensic ṣe. They did not say anything.
Imagine. To them, they waited for everybody to play their card, so they will be the one to play the last card. And now with this evidence, now they will be like, so definitely there are still more evidence these people are still hiding. How and how they go about it?
They go dey ask themselves, wetin we know say e dey now.
Yes, it's still there outside. Can you imagine?
They go dey ask themselves, mélòó ló kù ta táwọn mọ̀ báyìí? Àwọn tó ní ká play kan fún wọn ti sùn.
Exactly. They were waiting for him to come out to say something before they bring him this shocker. It's just like when you're about to say you're playing a game and you're like card and you're like last card, they were like, which last card? Ogbeni, go market, pick three, pick two, make your hand full. So let's see how you want to check up. He thinks if for in his own mind he wanted to check up with his last card. They give him general market, pick two, pick three. Oh yeah, make your hand full. Let's see. Come and explain this one first. When you're about to check again, they give him another one. Their camp has been so disturbed since yesterday that they come out with this nonsense video. The video was not even remorseful. And look at this Gabby of a girl trying to play the role of a lawyer in all of this. You didn't even allow some more to talk. She was interjecting him, saying, okay, okay. And when the guy finally squeezed his way to say something, she will be done for. She doesn't have any evidence or she doesn't have anything to defend again.
Clue.
She'll be like, okay. So I want to believe maybe he lied to herself, or maybe she knew something and she's trying to pretend like she didn't know a lot of this thing that was happening. So it's so, so, so sad. And it's not even ready to take accountability of what he has done or how the whole thing played out. It's the way he's still trying to defend himself so bad, trying to, and the people are saying he will pay, he will pay. From the money you already said is owing to 72K. So how much is when you already came out and saying 72K dollar?
Na 72K dollars. Ẹ mọ iye tí yẹn jẹ́ ni.
So he's already stylishly telling us, and you did not tell us, okay, the whole money, the whole loyalty, everything accumulated is 10, is 100,000. This guy is owing. You did not say that. You only came out and said it took 72K, and you kept quiet. As a good person that I am, as a nice person that I am, I don't want problem. Why? You of all people, and your bestie, your best friend is threatening him, beating him because of 2 million naira, $1,000. Let me put it, and your best friend is beaten because of $1,000. You cannot tell him stop. Same you said you told all your artists in Marlian's record that they should not give him problem. They should, because his name is associated with your name. If anything happens, people might hold you responsible. And you see your best friend beating him because of $1,000, and you keep quiet. Oluwa, it's like you want to talk.
Boss queen.
Yeah, go ahead.
Good morning. Good morning.
Good morning, sis.
See, Miss Olatunji is one thing that I saw on this comment that Miss Olatunji and Mr. Olatunji, you guys should stop all this thing. Why? Ẹ encourage nǹkan tó dá nílùú yìí. Kí ló ṣẹlẹ̀ nísìnyí? Wọ́n ń sọ nǹkan tí ò dẹ́ pé we should all stop all this thing. Why are you making all this comment that kìnnì kan is Wunmi then give the money, blah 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 blah? Why? What happened to Mo? Okay, what happened to Mo? Nǹkan tá à ń try pé kó stop ni. Why are you people like this? Torí pé kò ṣẹlẹ̀ sí sàkání yín ni gbogbo yín fi ń wò pé why are you people like this? Ṣé bí ìlú yìí ṣe rí báyìí, ṣé ó tẹ́ yín lọ́rùn?
Ẹ àwọn gọ́ọ̀mẹ̀ntì rí nǹkan tó ń ti rí pé àwọn people yìí gan wọn kọ́kàn àwọn kàn ṣe nǹkan tó ń wù wọ́n ni. Why are you people like this? Ẹ jẹ́ ká jẹ́wọ́, ẹ jẹ́ ká dẹ́kun ìkà. This thing is not right. Wọ́n try láti stop àwọn nǹkan tí ò da, ẹ̀yin welcome ẹ̀. Everything Wùmí, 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 what is it? Kò sí yòtò saint náà. Ẹ jẹ́ ká ibi tí tó bá wà, ẹ jẹ́ kí wọ́n sọ. Ẹ̀yin support nǹkan tí ò dáa. Àwọn ibi tí kinní máa ṣẹlẹ̀ sí lọ́la, a kàn rí pé kò tiẹ̀ tí kàn ẹ nǹkan burúkú ò ní kàn wá. Please let us learn how to do good in this life. It's not everything that you see on the social media. Ẹ rò pé ta ló máa gbé ọkọ fún tí ò ní roko sọ́dọ̀ ẹ̀. Please, I'm not here to fight anybody. I'm not here to, but let us stop all these things that and this book that you are talking, nobody was there. Everything you just say, what, everything is all about hearsay. Okay, mo tún sọ̀rọ̀ sí yìí fúnra rẹ̀, ẹ̀ tún gbọ́ voice note ẹ̀ tún believe ẹ̀. Ṣebí ẹ sọ pé yes, okay, mo tó wá ṣe voice note fúnra rẹ̀ torí ìkọta tó gbé síta sí, ẹ tún ní ẹ tún believe. Ẹ dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Olatunji, you can't even type correctly, so I don't
Ẹ dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kí ló dé?
believe you because look at what you type. A whole grown man like you, you're typing like this, saying the 72K was paid into Mohbad's Wumi's mother's account. Okay, can you just hear yourself? Normally himself said it.
Olatunji, Whatever you wish will go back to you and your family.
Mohbad took money. He never said he paid Mohbad 72K dollars. He said Mohbad took 72K dollars. He never said he paid to Wumi's account or anybody's account. You don't know how to type correctly. You're not reasoning with your sense correctly. And you're coming out to display this. It's such a shame.
Wùmí, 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 ikọ́ tẹkọ̀ fẹ́ gbọ́ pé Wùmí ló pa Mohbad. Any other thing is right. Gbogbo ẹ tó bá yẹ pé ẹ oníjìnlẹ̀, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Gbogbo àtìgbà tẹ́ ti ń drag kìíní, no evidence. Gbogbo ìgbà tẹ́ ti ń drag ọmọ yìí, ẹ rí evidence kankan. Yes ni kìíní kan.
I have a strong belief that yes. I have a strong belief that yes, he said he paid money to Wumi's mom's account. He never told us how much he paid. And I condemn that act of for real, that why paying into, why allowing your mom to collect money, da da da. But this thing you're talking about, that he paid the 72K dollars into Wumi's mom's account, you guys should come with facts. If you're trying to defend anything or something, come out with
I just finished playing it. Sorry for interjecting you. I played it and I'm going to play it again if you permit me.
MFM, ẹ bá mi dáwọ́ èdè Ọlátúnjí ìpadà sí Sáòkù.
He said he took money.
That guy needs to go.
Ta ló ń jẹ́ Ọlátúnjí? Kí ló sọ?
Ọlájú tí ò tiẹ̀ mọ́ type ló ṣì pé fáwọn ọmọ ẹ̀.
Olórí burúkú ni. Ah, eléyìí ẹ kí lè máa lọ. Eléyìí ò ní làákàyè o. No, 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 no. Làákàyè lè kúrú gan. Ẹ kó máa lọ. Àwọn tí ò tó lè yẹn ni. Kò lè róbìnrin bá kalẹ̀ bó ṣe wà yẹn. Ìwọ fún ara ẹ ló máa fi ẹpọ̀n fi ṣe Indomie lọ́jọ́ ògbó ẹ̀.
Àṣẹ.
O lè róbìnrin bá ẹ̀ kalẹ̀. You come there, talk to women anyhow. Ìwọ fún ara ẹ ló máa fi ẹpọ̀n ṣe Indomie. Really. So according to what I was saying, ó máa fẹ́ pọ̀n sí Indomie, kò sí nǹkan tó máa fẹ́, kò sóbìnrin tó máa bá a kalẹ̀. Kò sóbìnrin tó máa bá a kalẹ̀. This guy said no, Naira Marley took Mohbad took this money. Ẹ kì ẹ dúró, mo kúkú ráyè yín, mò ń bọ̀, ohun tí kùn mí. Let me play it for you. Mo máa mú bọ̀ wéré tó fẹ́ fi pọ̀n sí Indomie láì kí mo ti block ẹ̀. Ní àkọ́kọ́ play lè fún ẹ náà, mo ń bọ̀.
MFM, MFM, mo fẹ́ sáré sọ̀kọ̀kọ̀.
Ẹ́.
Ibi iṣẹ́ ni mo wà, mo sáré gbọ́n kì í.
Wọ́n ní black mi ò bá. Manager mi ò jà, Àdìsá mi ò sá, Radical mi ò ká, Radical mi ò ká.
MFM.
Mo ń bọ̀.
Wọ́n ní black
Ah, alájà mi, ẹ wà lókè.
Switch side, stay there, no coming
Wọ́n náà fẹ́ sọ̀rọ̀.
Ó wà bí.
Mo ń bọ̀.
Mo fẹ́ sáré sọ nǹkan kan ni.
You been an ingrate, we so called you. Now who born you? Who taught you? Mouth wey dey feed you, fit to bite you. Malians.
Oh, nǹkan tó sọ ó ní you make a this kinní kan for who make you, na who born you, mouth wey okay kinní kan fi ṣe kinní kan. Alájà mi, ọya ọya go on sí mo gbọ́ yín.
Ó wà pé sí Black ló kọ ẹ̀. Ok, so
Sí black ló kọ́ ẹ̀yọ̀ kọ́ ní kí n lọ play ẹ̀ ni mo ṣe play ẹ̀. Mo fẹ́ play ẹ̀. Wọ́n sọ pé he gave ìyá Wùnmí 20 million, àbí kí ló sọ pé he gave ìyá Wùnmí? Na lie. Ó sọ pé ó ní
72K doves.
Ó ní he took that money. Ó ní ó mú owó náà. Ah, ẹ máa gbọ́ ọmọ. I need to, okay, let me check my.
Sí Black yẹn náà lòun náà ti wà lórí kinní báyìí báyìí. Tí òun ló ti sí kì í sí.
Àbí o,
Ẹni rẹ sọdá sọ, ṣé ẹni rẹ ni àbí ẹni rádaràda? Ẹni rádaràda wà lórí ìlú.
ẹni ibú ni, ẹni ibú.
Because
Àbúrò náà ló tún kọ tí.
wọ́n wá ní ó wà ní UK. UK kò tiẹ̀ wá sọ kankan mọ́, kò ṣe anything. Dey mind yourself.
Ìgbà mélòó? Ìgbà mélòó?
Dey mind yourself.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ kan pa Sandra yẹn ní. Ṣẹ́rí Sandra yẹn, nígbà èmi máa ń follow ẹ̀ gan. Ṣé nígbà tó wo orí TikTok ńgbà yẹn, target ẹ̀ ni wípé ṣe máa àwọn streamer àtàwọn influencer yẹn tó wà lórí TikTok, target ẹ̀ ni wípé tó bá ń gift wọn, àwọn èèyàn á lè máa lo orin náírà láti máa play ẹ̀, láti máa fi ṣe kíní streaming wọn. Tó bá tẹ bá ti lo orin náírà báyìí, á gift yín, ó lè fún yín ní three lion, ó lè fún yín ní two universe. Nǹkan tó ń wá ṣe nìyẹn nígbà yẹn. Ẹ kàn máa rí pé èèyàn kan kàn gift Sandra ló máa gift Sandra. Tí Sandra bá wá sọ́dọ̀ yín, á kò déédéé máa gift yín lójijì tó bá rí pé play orin náírà. So nǹkan tó ń ṣe nìyẹn nígbà yẹn. Ṣe rí, ó wá rí bí wàrà Pella, nítorí Pella is the highest streamer, so ó ti wò ó pé okay, that's the only way tóun tún fi lè ṣe.
Ó fún Pella ní, ó fún Pella láyọ̀ gan.
Bẹ́ẹ̀ ni, ó ń ju lion fún, ó fẹ́ lò yẹ, but mo rò pé ìyá ẹ náà, ó dà ń pa àwọn èèyàn tó manage yẹn náà manage ẹ̀ dáadáa, yẹn náà ò dúró sójú kan. Kọ́kọ́ tí mo kàn fẹ́ fààyàn nínú ọ̀rọ̀ yẹn ni pé bí wọ́n bá lọ fógún ọdún, ọjọ́ kan tó ẹ rí pé ṣe rí pé Sandra yẹn sì ṣe rí pé ẹ̀gbọ́n wọn mọ̀ ọ́n sìn, ṣe rí pé gbogbo lemọ́lemọ́ yẹn sì ṣe rí pé ó ti
Wọ́n kọ́kọ́ gbé péjì ẹ̀ lẹ́mọye tó fi gbà padà ni.
Wọ́n kọ́ gbé lọ nísìnyí, gbà tó padà wá, ẹni kó lélò gan, kò ṣe máa ṣe bóyá ń ṣe àwọn ọmọ fẹ́ kínní, ẹ̀rí bóyá máa ń sọ̀rọ̀ náà bóyá máa ń sọ̀rọ̀ sí gbogbo wọn ṣe. The same way náà ni lady tó pe rẹ̀ ní so-called manager Gabi, òun náà, ẹ̀rí bóun náà ṣe ń sọ̀rọ̀. Ṣe rí gbogbo wọn bọ́lọ̀ ṣe wáyé, Ọlọ́run bá wà ń bẹ̀, òun wò wọn, ó ń ṣọ́ gbogbo wọn. Tó bá yá, àṣírí àbọ̀tà. Ìkọ́ tí mo kàn mọ̀ ni pé tó bá yẹ pé náírà tó bá láwọn ẹ̀yin supporters ẹ̀ tẹ̀ wá ń bíbà, tẹ bá lè bá sọ̀rọ̀, kò ní ìdí ẹni wàhálà. The only thing he just need is bọ́ síta, apologize fún nǹkan tó ṣe pẹ̀lú ọmọ yẹn. Nǹkan tó bá mọ̀, ó lè sọ fún wọn gan pé okay, account tó fẹ́ ṣe o, ó ti láwọn èèyàn kan tó ń work on that account. Owó ọmọ yìí ò wá bó ṣe máa fún un. Somebody is working on the account fún yẹn, wọ́n ti ń bẹ ń ṣe. Tó bá ti yá, tó bá ti work on it, wàá gbé jáde, wàá sanwó fáwọn, you do the needful. Ó tán. It doesn't take you anything. Ṣé gbogbo damage àti white wash àti brown wash àti red wash tó ń ṣe, tí wọn náà tún bọ́ta fúnra rẹ̀ yìí, wà ó kàn ń exhaust ara rẹ̀, ó kàn ń waste owó àwọn ará TikTok, gbogbo wọn tó kàn ń náwó. Sandra yẹn náà, tí yẹn náà kàn ń ju lion, ju tó ń ju gbogbo ẹ̀, tó ń ṣe gbogbo rádà. Ìgbà kan tiẹ̀ tún káyẹ ìyẹn tiẹ̀, ó máa dó sínú ilé kan lénìí, tó bá yá, ilé mi ló máa dó sí lọ́la. Tó bẹ̀rẹ̀ sí máa question ẹ̀ pé ṣé hòtẹ́ẹ̀lì ló ń sùn sí òní lé ni? It will get to a stage, gbogbo kìíní yìí náà, ó kàn ń waste owó ní gbogbo owó tó ń waste, tó ń fún gbogbo wọn tó ń ṣe damage control fún ẹ. Kókó wò kó fún àwọn, kó fi ṣe needful, kó fún àwọn family ọmọ ẹ, everything tó ń bẹ̀. You are just wasting money, you are wasting your time. Eléyìí ò lè redeem kínní ẹ nísìnyí. Nǹkan tó ṣe lánàá ń sìn báyìí, wò nǹkan tó tún bí fún ẹ lénìí. Mi mọ àfẹni tó bá jẹ́ ìkà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe justice for Mohbad, ẹni justice for Mohbad lẹ́ ń ṣe. Mohbad tẹ̀ ń ṣe justice fún, òun ló fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ yìí. Mohbad ló fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ yìí. Ṣé Mohbad tún wọn máa parọ́ mọ́ rẹ̀ ni? Ṣé bí justice lẹ́ ń wá fún?
Ẹni tẹ́ ń wá justice fún ló ti sọ̀rọ̀ yìí. Ẹ èdè wá justice fún true eléyìí. Ẹ ṣé ẹ kò fẹ́ dúró ti pé bó ṣe kú nìkan? Àwọn tó bully ẹ̀ ńkọ́? Àwọn tó make life living hell for him when he was alive? He just told his story. Voice note that listen sí just told us the story about what he went through few years of his life kó tó di pé ó kú. Gbogbo nǹkan tó go through, gbogbo sọ ètò wọn ló sọ yìí. Èdè wò kéyìn náà ẹ gbọ́. Ẹ kúrò lórí pé ẹ kò fẹ́ ní èlèyàn kan. Ẹ kúrò lórí gbogbo kíní yìí. Ẹni tẹ́ ẹ ṣe justice fún, listen to this person. Ẹ wò ó from another place. Ẹ kò má jókòó sójú kan kẹ́kọ̀ọ́ máa jà, ṣe ṣépè fúnra yín, tẹ́ ń bú àwọn èèyàn. Báwo èèyàn ṣe ń sọ̀rọ̀, ẹ kò ń ṣépè, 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 ẹ ń bú àwọn èèyàn. Bí èèyàn bá sọ nǹkan kan tó wà different from pé Wùmí ni ó ní ọwọ́ sí kínní, ẹ máa attack ẹni yẹn. Ẹ take it easy, ẹ take it easy, ẹ take it easy. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ ń wá justice for Mohbad. Mohbad tẹ̀ ń dárúkọ gan, he is talking for himself now. You are not listening to him. You are not fighting for, you are not even listening to the Mohbad. This is a voice note from Mohbad. This is not doctor. This is not AI. This is his voice. Can't you guys just sit down and listen to his? Ẹ ó gba owó, wọ́n gba owó kan. Naira Marley himself never mentioned pé 74,000 òun kọ àbí 72,000 òun kó fún ìyàwó mi. Owó tó lóun kó fún ìyàwó mi was different. Ẹ jẹ́ ká ṣe ẹ people yẹn ṣe ilé ayé dáadáa. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ẹ take it easy pẹ̀lú ra yín. Ẹ wò ó sìn báyìí kán wà mí báyìí, ẹ mú èpè ńláńlá, ẹ kò ń ṣe tí wọn bá ti sọ nǹkan kan lánàá. Gbogbo yín wà lọ́dọ̀ MFM lánàá, tínú gbogbo yín dùn yàyàyàyàyà, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa comment oríṣiríṣiríṣiríṣiríṣi. Now, because she has brought out something and she's saying that, okay, let's listen to this. And do you know what? Why are all of you on MFM platform? Because you know that MFM, she will say it according to what is in front of her. Whatever they bring, she will say it according to it. But when she now wants to say the one that you people don't, is not from your own side, you will start getting angry. You will come to the platform, you will start attacking all the speakers. You want everything to go in your own way. And take it easy. This is Mohbad talking. Listen to Mohbad. This is Mohbad speaking. And listen to Mohbad. This is the dead person tó ti pa. Ah, hey, they listen sí. Kí wọ́n ní justice for Mohbad tí gbogbo yín ṣe? Hey, kí ni justice for Mohbad tí gbogbo yín ṣe? Every platform tẹ́ bá ti ń rí báyìí, tó bá ti ń sọ anything otherwise from narrative tẹ́ fẹ́ push, you will attack that person. Bí mi kan ṣe ń sọ̀rọ̀ yín kan, ẹ ti ń attack èmi náà. What is wrong with you people? Ẹ dey take it easy pẹ̀lú ra yín. Must everything go in your own way? Ẹ orí MFM tẹ wà yìí náà, tí MFM bá sọkọ, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa attack ẹ. Ẹnìkan náà ti ń kọ́ síbẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ wà lórí platform yìí, ẹ ṣe kinní kan. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má dà lérú, ẹ má dà nǹkan rú. Tẹ bá mọ̀ pé kò ń ṣe justice for Mohbad lẹ́wà, ẹ change ẹ sí justice for Naira Marley. Yes, come out with your full chest. Change it from justice for Mohbad, change it to justice for Naira Marley, àbí change it to who killed Mohbad. Then you will know that that is what you are doing. Kí ló ń ṣe yín? Ẹ̀ ń wá justice for Mohbad. Mohbad ń sọ àwọn tó ń kúnlé ayé òun lé. Ó ní hospital gan òun ò lè lọ. Ó ní hospital gan òun ti náwó. Ó ní ilé òun gan òun ò lè gbé ń bẹ̀. Wọ́n threaten òun. Ẹ̀ẹ́dẹ̀ ló two times two yín kẹ́ wò ó. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Tó bá wù yín kẹ́ lo nú kẹ́ lo iná kínní yín, kẹ́ rọra, kẹ́ ṣáà take it easy lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ jẹ́ wá ń gbé pé ẹ wá máa ṣépè ẹ, you will meet somebody like Wunmi. Ẹ, what happened to Mohbad? Ẹ máa sáré máa ṣépè. Ẹ tí mọ ohun tó máa kọjá wájú yín lọ́la.